Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ kí a farabalẹ̀ lórí ọ̀rọ̀ bàbá mi kábíyèsí, kábíyèsí kú bàbá yèyé. Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ọba tó mo lémi ò pórí ọba Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu bàbá ńlá bàbá anybody. Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu yálà ìyá anybody. Ọ̀ọ̀ni ò ṣe rí fín, Aláké ò ṣe rí fín, bẹ́ẹ̀ ni Àwùjalẹ̀ náà ò ṣe rí fín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó dá lórí àwọn news ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri àgbáyé, news táwọn èèyàn ń gbé kiri àgbáyé nípa Aláàfin. Point of correction fẹ́yìn olóyìnbó, àtúnṣe ọ̀rọ̀ fẹ́yìn ọmọ Oòduà, torí kò ń ṣe gbogbo adáǹsọ Yorùbá náà lọ́mọ Oòduà, ọmọ àlè lẹ́lòmíì o, wàláì. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, ó dálé lórí ìròyìn tó ń gbé káàkiri nípa bàbá mi àti Wàsíù Àyìndé àti ayaba Aláàfin. Ẹ dákun torí Ọlọ́run, èmi ò wábí láti wá búyàn, mi ò wábí láti wá rọ̀yàn, mi ò wábí láti wá bẹ̀yàn. Àmọ́ gbogbo ẹni tó bá rántí ikú Gáà á sì mẹ̀dọ̀. Ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tó bá rántí ikú Gáà á sì mẹ̀dọ̀. Bí Gáà ṣe lágbára tó, àwọn tí ò lérò ló mú wálẹ̀ o. Ẹni tó bá rántí ikú Ẹfúnṣetán á sì mẹ̀dọ̀. Bẹ́fúnṣetán ṣe ṣoore tó, wọ́n fi ibi sùn ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi, ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àwọn kan lẹ́fúnṣetán níkà, àmọ́ wọn ò wo oore tó ti ṣe. Àmọ́ pẹ̀lú gbogbo agbára Ẹfúnṣetán, wọ́n máa pa ni. Ọlọ́run nípa gbogbo wa o. Bí bàbá mi Abíọ́lá ṣe lówó tó lọ́dún náà lọ́hùn, mo fẹ́ fi kíní wọ́nu èlọ́tọ̀. Máa kọ́kọ́ wọ́nu àwọn èèyàn kí tó sọ̀rọ̀. Wọ́n ní mi dá lórí àwọ̀ ọkùnrin. Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Kábíyèsí, kí ni mo wí? Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ yìí ọkùnrin ló bá wí jù. Ibi tí màá kọ́kọ́ lọ nìyẹn kí tó lọ sí main point. Mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi rọ àwọn ọkùnrin, àwọn ọkùnrin olójú kò mú ọ lọ, àwọn ọkùnrin tó jẹ́ pé tí ó bá ti wá wù yín kẹ́ ẹ wá ṣe ìranu yín, ẹ rí ọmọ bóbìnrin ṣe pọ̀ tó, ìyàwó ọba náà lẹ́ ń gùn káàkiri. Orúkọ àwọn olórin pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn onímọ́tò pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn ọ̀tọ̀kùnlú pọ̀ lọ́wọ́ mi tí ò yẹ kán máa gbọ́ orúkọ wọn. Àwọn ìyàwó ọba káàkiri àgbáyé tí gbogbo ẹ̀yin ọkùnrin gùn, ayé yín ti bàjẹ́ tó bá jẹ́ lóòótọ́ ni o. Torí Kùránì kan sọ pé kí ẹ tó lè sọ̀rọ̀, mú ẹlẹ́rìí mẹ́rin tó dájú wá kí ẹ tó lè sọ pé nǹkan tẹ́ ẹ sọ yìí òótọ́ ni. Ẹni tó máa against yín onírú àwa tá a bá nírọ́ ni, nítorí pé o ò ní ẹlẹ́rìí fún ọ̀rọ̀ tó ń sọ. So ẹ jẹ́ ká ṣọ́ ọ̀rọ̀ wa láti sọ. Ẹlẹ́rìí tẹ́ ẹ bá ní, ẹ mú sójú agbo. Sọ̀rọ̀ mi yé? Ẹ bá mi ṣí àkíní lẹ́yọ kọ̀ọ̀kan kí àwọn èèyàn lè gbọ́. Ọ̀rọ̀ yìí ti pọ̀ ń ta gan. Gbogbo nǹkan tó ń gbé kiri lórí ikú bàbá yèyé àti Ayaba Bádírá àti Wàsíù Àyìndé, mò ń bọ̀ lórí ẹ̀ bọ̀. Mo fẹ́ wọ̀nà ẹ̀yìn ọkùnrin. Níbi tí ọkùnrin pọ̀ dé nílé ayé, ó ṣe jẹ́ pé ìyàwó ọba ló máa ń wo àwọn kan tó ń wọ̀ yín lójú. Gbogbo allegation tẹ́ ń pàṣẹ sí ìyàwó Aláàfin, kò ń ṣe Aláàfin nìkan lẹ́ ń pàṣẹ sí, gbogbo ọba alẹ́ Oòduà lẹ́ ń bá wí. Àpẹ́sìn mórí yín. Gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe yìí, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá wá rí obìnrin bá sùn mọ́, kí ló dé tó yẹ pé ìyàwó ọba Ló ń wọ̀ yín lójú. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kọ́kọ́ fún yín. Ìwọ ẹnikẹ́ni tó bá ń gun ìyàwó ọba lórí, ayé ẹ̀ ti bàjẹ́. Wọn kàn tí ì sin ẹni o. Bó o lówó bíi kárúnà, ó máa wálẹ̀. Màá dẹ̀ fún yín ní sample. Ọmọ Oòduà làwa, ọmọ Yorùbá ni wá. A dẹ̀ gbọ́ èdè, a dẹ̀ gbọ́ ìtàn Yorùbá dẹ̀ dá gájá lẹ́nu wa. Kò dìgbà tẹ́ bá sọ fún mi, mo máa ń túra mi gbọ́. Wọ́n ní olórin ṣèbí nǹkan tó ń kọ òun fetí ẹ gbọ́. Kò sánà gónú ọ̀rọ̀ mi, mi ì dẹ́ ń ṣe átátá ń toto. Yorùbá mi ò lọ́pọ̀ torí ilé ọgbọ́n náà ti bí mi, ilé ọgbọ́n náà ti wò mí, ilé ọgbọ́n làwọn bàbá ńlá bàbá mi. Ọba Ọ̀yọ́ Aláàfin òní olórí ọba Yorùbá tí gbogbo wa mọ̀ àlọ́bẹ̀ lẹ́ni. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra gan. Gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò tó ń dárúkọ, gbogbo yín ni mo mọ̀ o. Èmi ò wá bí láti wá dárúkọ èèyàn, àmọ́jọ́ tí bá máa dárúkọ ìjọ náà báyìí rẹ́rẹ́ á ro. Àmọ́ eléyìí mo kọ́kọ́ fẹ́ fi sọ̀rọ̀ ká mọ ibi tá à ń lọ. Kí ló dé tó jẹ́ pé bóbìnrin ṣe pọ̀ tó nílùú, àwọn ìyàwó ọba ló wù ẹ̀yin láti bá lájọṣepọ̀? Tó o bá lówó, ọmọ ò ní lọ́lá. Tó o bá níyì, ọmọ ò ní nípò. Ẹ lọ kọ́lẹ̀. Èní ní Wednesday 15, 2020 ní abẹ̀rẹ̀ ètò yìí ní déédéé aago 12:30. Wednesday 15, 2020. Mo rí ọmọba. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ìyàwó àwọn ọba káàkiri lẹ́yìn láàyò, mi ì sọ ọba kékeré o, mi ì sọ pé ọba kan ga o, mi ì dẹ̀ sọ pé ọba kan kéré. Àmọ́ ọba tó bá ti wọ ìpè bí nílẹ̀ Oòduà, tó bá jókòó oṣù 3 nípèbí, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ah, àánú mi máa ṣe yín o. Mo rí Bánjọ Núrù, kábíyèsí, kábíyèsí ọmọ Rẹ́mọ, ọba Rẹ́mọ. Ọba tó bá wọ ìpè bí, tó ṣe ẹ̀tọ́ ẹ̀, tí ò bá ṣe ọba àwọn onísàkàdẹ́lì, ìwọ tó bá bá wọn sùn, tètè lọ wá nǹkan sí rẹ nísìn, ètò tó o lè ṣe, torí o ti ba ayé àwọn ọmọ ẹ jẹ́. Wàláì, gbogbo ẹnu mo fi sọ, mi ì yọ sọ. Ìwọ tó bá ń báyàwó ọba kọ̀ọ̀kan sùn, ẹ má ẹgbẹ́nu kò lórí ìyàwó Aláàfin àbọ̀ ni. Ọba tó bá ti wọ ìpè bí, tó ṣe ẹ̀tọ́ ẹ̀ bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá, tó lo oṣù 3 ẹ̀ pérépéré, bóyá oṣù 6 dẹ̀ ni, tí wọ́n ṣe ọba tó jáde, tó sá jáde ní ọ̀sẹ̀ kejì, tí o bá ti gorí wọn, ayé ẹ ti bàjẹ́. Tó bá ń dùn fún ẹ, kò ní dùn fún ọmọ ẹ. Wàláì, èpè kọ́ o. Nǹkan tẹ́mi mọ̀ ní tó dá mi lójú, mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn mọ̀ ń bì. Àmọ́ nítorí pé ayé ti lajú, oníkálukú wa wá rò pé a lè ṣe tó wù wá. Ẹlòmíì àmúyàwó ọba ipò, ẹ lè dóyàwó òjòyè o, ẹ lè báyàwó òjòyè lájọṣepọ̀, ìyẹn ò ṣe kankan. Ṣe rí ìyàwó ọba, gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe, ayé yín ti bàjẹ́ o. Ó lè máa dùn fún yín lẹ́ni o, tẹ́ o pé irọ́ ni, torí làǹláì yẹn ó kọ́mọ̀ nínú àwọn ọmọ Yorùbá. Mo kí yín, mo kí yín, ẹ má bínú, ẹ má bínú pé mi lè dárúkọ. Mo kí ẹ̀yin ọmọ Oòduà gidi. Ṣe rí nàláì yẹn ó kọ́mọ̀ láàrin yín bọ̀. Ìwọ kí ìwọ tó bá ti ń bá ìyàwó ọba sùn, ilé ayé ẹ ti bàjẹ́. Màá fún yín sample. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ flashback. Bàbá wa Abíọ́lá gbàyàwó ọba kan, mi ní dárúkọ ẹ̀. Ó kọ́kọ́ ń yọba sùn, ìgbà tó yẹ ó gbàyàwó ẹ̀. Abíọ́lá níbi tówó mi dé, àgbà náà ò lè wọnú owó mi. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ gbàgbé ikú o, ikú kọ́ mo fẹ́ sọ o. Nígbà tábíọ́lá máa fi kú, ẹjọ́, ṣé bàbá ní access account ẹ̀ mọ́? Kò ní access account ẹ̀ mọ́. Tó kò ní, ẹ wo, ẹ mọ iye ọdún tó lò ń jèlì, bàbá ò ní access account ẹ̀ mọ́. Ṣágbà náà ti wọ̀ ọ́, àgbà náà wọ̀ ọ́, àgbà náà ti wọ̀ ọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ó máa bá wọn dọjọ́ kú ni. Wàláì, ẹ dá mi lóhùn. Pẹ̀lú gbogbo owó tábíọ́lá ní, pẹ̀lú ìyàwó ọba tábíọ́lá gbà lọ́dún náà lọ́hùn, Mo ò fi yọ bàbá. Bàbá ní àgbà náà lè wọ́wọ́ níbi tó ń gbà ìyàwó tó ń gbà, ó ti gbàgbé tó rówó yìí wà, ó ń jà lọ́wọ́ bàbá nígbà náà. Àmọ́ kí lẹ fẹ́ gbọ́? Bàbá yìí ò l'access sówó ẹ̀mọ́ tó fi kú. Láti June 12 tó ti gbé, àbí June something tó ti gbé, bàbá yìí ò l'access sówó ẹ̀mọ́. Mo fi sí yín létí ni ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn tí ò gbọ́ kan gbọ́. Ṣe rí àwọn òwá bí láti wá búyàn kan o, lágbájá ṣe gbá tàmọ́. Gbogbo ẹ̀yin blogger, iṣẹ́ yín lẹ̀ ṣe. Àmọ́ tẹ́ ẹ bá ti rántí kú gàá, ẹ̀sìn mẹ̀dọ̀. Aláàfin ò ṣẹgbẹ́ bàbá ńlá bàbá yín. Aláàfin ò ṣe é rí fín o, bẹ́ẹ̀ lọ ni ò ṣe é rí fín. Alákẹ́ ò ṣe é tẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ làwùjalè ò ṣe é gbá létí. Ẹni bá dọrú ẹ̀ wò á dẹbọra. Ẹ lè máa ṣe kó máa dùn fún yín, ẹ lè máa hùwà kó máa dùn fún yín báyìí. Àmọ́ gbogbo owó tó bá ń dánrú ẹ̀ wò, tó jẹ́ pé ìyàwó ọba àmì, tó jẹ́ pé ọba ò lè fi ń ṣe àtẹ̀gùn. Ẹ jẹ́ wá lọ sí point mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé news kiri, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ó ní ọ̀rọ̀ òótọ́ ń sọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà nú ààfin Ọ̀yọ́ tó lu hò, tẹ́ ẹ̀ mú ọ̀rọ̀ nú ààfin tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ ń jù síta, ẹ má jẹ́ ń fi kejì kún torí aláàjì ni mí. Àmọ́ tó bá dájọ́ fún yín, aganjú ni. Ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀, aganjú ló máa dájọ́ fún yín o. Ṣẹ́ríyà tó máa jẹ yín, ó ṣe press up lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú ọba náà, ìyà tó máa jẹ yín, ó ṣe press up lọ́wọ́. Ṣe fẹ́ gbọ́? Ó dùn fún yín lẹ́ni ni wàláì, kò ṣe àṣà sí o. Àmọ́ ẹ mọ̀ yìí pé ọba ju ọba lọ. Láìpẹ́, oníkálukú yín ẹ máa máa jèrè iṣẹ́ ọwọ́ yín, nítorí pé ẹ wádìí ohun gbogbo. Tẹ́ ẹ bá fẹ́ bú Wàsíù Àyìndé, ẹ fèsì K1 directly. Anybody nínú yín, mi gbogbo ẹ̀yin tẹ́ bá sọ, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbé kiri, àti gbogbo ẹ̀yin tẹ́ ń blog, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fèsì K1 fúnra yín. Ẹ ṣe fèsì Wàsíù direct. Ẹ má fi bàbá mi ṣàtẹ̀gùn náà. Àwọn kan wò mí, wọ́n ní ààrẹ kí ló kún ẹ kí n tiẹ̀. Kò lè yé yín, kò lè yé yín o. Wàláhì tàlà, kò lè yé yín, torí mi ò ready láti ka comment. Tó ti bá ka comment, wọn ò ní jẹ́ ń lọ bí tí ibi ló lọ. Ẹ tó bá dẹ̀ ti rán wá, tẹ́ bá ti ríyàn kan, ẹ jẹ́ ń gbọ́, máa block ẹni. I'm not here for any stupid stuff. Yorùbá lèmi ń sọ, èmi ọmọ àgbà ni mí, mo gbọ́n jù yín lọ, mo já jù yín lọ, mo ríta jù yín lọ. Ó wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Gbogbo ọba kọ́ba tẹ́ ẹ bá ń rí fílẹ̀ Oòduà, ẹ ṣe sí mẹ́dọ̀. Ẹ wá ń gbé ní ìṣẹ̀lẹ̀jẹ̀, ẹ pòsì ẹ̀ kiri lórí owó tẹ́ fẹ́ rí. Ẹ jọ́ tó lọ, wọ́n nì ní fún yín o. Tó bá wù yín kẹ́ wá gbọ́, tó bá wù yín kẹ́ má gbà, kò sẹ́ni tó lè fèmí ṣe kankan o. Wàláhì tẹ́lẹ̀ sùmọ́ bí láì, gbogbo ẹnu mo fi sọ. Mo gbójúlé Kùránì, Ọlọ́run bẹ lẹ́yìn mi. Ọmọ Ọ̀yọ́ ni mí, mo dẹ̀ tún gbójúlé ìṣẹ̀báyé, torí pé kò sí bá a ṣe láàgbà ẹ̀sìn tó. Ìwọ tó o bá fi tìlú ẹ ṣe, ó tọrọ ẹ jẹ ni. Ẹ sinmi sórí tẹ́ mọ̀, ẹ fèsì Wàsíù Àyìndé direct. Ẹ má darúkọ Aláàfin sọ̀rọ̀ mọ́, ẹ má rí bàbá fín. Bàbá òun ṣẹgbẹ́ bàbá ńlá bàbá yín. Gbogbo ẹnu mo fi sọ, bàbá òun ṣẹgbẹ́ bàbá ńlá bàbá yín. Bàbá yín jọjọ lọ. Ẹ má pè mí sórí aago mi for now, ẹ má pè mí. Ẹ má fi ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ẹ má fi dapọ̀ mọ́ ọ̀rọ̀ Aláàfin. Lákọ̀ọ́kọ́, gbogbo news tẹ́ ń gbé yẹn, fake ni. Aláàfin Ọba Lámídì Adéyẹmí, kábíyèsí, ikú bàbá yèyé, òòṣà tó wà létí barẹ̀ lẹ́rù. Àwa mọ tá à ń sọ, ohun tẹ́ bá gbọ́ lẹ́nu táwa confirm ni. Àwọn wọn ò sanwó fàwa o. Wàsíù Àyìndé ò fẹ́ mi lówó o, ìsì lè gbowó lọ́wọ́ bàbá mi. Alówó lódù bí ìyèrè ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ibi tí mò ń lọ gangan, ẹ stop láti máa sọ nǹkan, ẹ má máa gbé news tẹ́ ẹ mọ̀ ká. Aláàfin ò lé ìyàwó kankan kúrò láàfin.
Ànẹ́lẹ́ẹ̀kejì, ọmọ tẹ́ ẹ̀ ń rope yìí, orí ọmọ yìí ló máa da fún yín o, torí ẹ̀ mọ ìtàn àmì ẹ̀ mọ òdodo ọ̀rọ̀, àmọ́ nǹkan tẹ́ ẹ̀ rí lẹ̀ ń sọ. Ẹni tó bá fẹ́ bú Wàsíù Àyìndé, ẹ bú Wàsíù Àyìndé direct. Wàsíù Àyìndé lé ogún wà ń lé fún yín, ó ní ẹ̀fẹ̀ ló máa fi ba ayé yín jẹ́. Ẹ bú Wàsíù, kẹjẹ́ kí Wàsíù náà bú yín. Ẹ má rope Aláàfin àti Wàsíù papọ̀. Inú yín ò dùn pé Wàsíù jẹ máyégún, àbí òun ló ń bí yín nú báyìí? Ó ti jẹ́lé, ó ti jẹ́gùn. Bàbá ńlá bàbá ẹnì kan kò lè gbá lọ́wọ́ ẹ̀. Èmi ò gbó lọ́wọ́ K1, kò ṣe pé tẹnu àwa kò ní ẹ̀ tó ń fún lówó, àfi tá a bá tún máa lọ ságbo Wàsíù, tá a bá máa náwó, kódà bó jẹ́ tasẹ́lẹ̀ la ná, kí ná $1, owó mi ni mo ná. Àwa ń lọ ságbo Àyìndé dáadáa, kò ṣẹ̀ wá. Ẹ bú Wàsíù direct, ẹ yọ ọ̀rọ̀ Aláàfin kúrò ńbẹ̀. Kí ló wà nù pé Wàsíù wá joyè lọ́yọ̀ọ́? Àwọn ayaba kóra wọn jọ, wọ́n làwọn fẹ́ lọ gbowó lọ́wọ́ Àyìndé. Wọ́n débẹ̀ ní méjì méjì, wọn ò débẹ̀ lẹ́yọ kan o. Tí ò bá sí pé orí àwọn tó ń gbé ní ìṣẹ̀lẹ̀jẹ̀, orí wọn ò pé. Wàsíù Àyìndé wà nínú ààfin, ó wà ní Ọ̀yọ́ pẹ̀lú ìyàwó ẹ̀ nínú the same hotel. Ẹ̀dẹ̀ ń sọ pé ìyàwó ọba kan lọ bá ẹ̀rín yẹn ló máa pa ẹlòmíì. Ọ̀rọ̀ tá à ń sọ yóò gbọ́ ẹ̀rín o. Me, I don't want to know who are you. Ibi tí mò ń sọ, èmi ìsọ̀rọ̀ yẹ̀yẹ́ rárá. Wàsíù Àyìndé gbéyàwó ẹ̀ wá sí Ọ̀yọ́. Odidi ijọ́ bíi 4 tó ń lò ní Ọ̀yọ́, wọ́n ń wá pẹ̀lú ìyàwó wọn. Ó ṣe wá di pé ìyàwó Aláàfin lọ bá bàbá pé à kàkí Wàsíù Àyìndé, òun ló ń ṣeré fún bàbá wa náà. Wàsíù Àyìndé fún àwọn ayaba lówó. Ó ṣe wá di pé Wàsíù Àyìndé ń báyàwó Aláàfin sùn? Ẹ̀rọ orí yín, ọ̀rọ̀ táwọn aṣọ confirm ni. Tẹ́ bá ti fẹ́ gbòdodo ọ̀rọ̀, ẹ pé èmi Ààrẹ Àmàlù. Mo bá ààfin sọ̀rọ̀ lánàá, mo bá ààfin sọ̀rọ̀ ń jẹta. Àwọn tó jẹ́ kókó ojúlówó, mo ti bá wọn sọ̀rọ̀, kódà pẹ̀lú gbogbo ẹ̀rí òòrè ìrùkẹ̀rẹ̀rẹ̀ bàbá mi ló fún mi. Mo bá Aláàfin sọ̀rọ̀ fúnra tèmi ní ìjẹta. Tí n bá parọ́, kí n má rí tajé ṣe èyí àtàwọn ta ni. Ẹ stop láti máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀. Number two, Olórí Bádírà àti èèyàn kan náà lọ bá Wàsíù Àyìndé, tọ́dẹ̀ lọ gba owó oyè lọ́wọ́ ẹ̀. Àwọn yòókù ń bínú. Òun ló fi di pé ẹ wá ń ròpọ̀ ọmọ ọlọ́mọ, ẹ ló ń ṣe ṣìnà. Ṣẹ́yìn gan mọ́ ni? Ta ló mọ́ nínú yín? Oníkálukú ló ní nǹkan tó ń bò mọ́ bí aṣọ. Wáyé tó ṣe jẹ́ pé ẹ wá ń ròpọ̀ Wàsíù Àyìndé, ẹ ń ròpọ̀ ẹ̀ má láàfin, ẹ wá mú Aláàfin, ẹ ń papọ̀ mọ́yàwó ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹ̀yin lẹ fẹ́ bá láàfin kọ ìyàwó ni? Ẹ̀yin gbọ́ mi, tó bá ti kọ ìyàwó rí, tó bá ń sọ̀rọ̀ ọba, number one, ikú ọmọ, kú àrùn ọmọ, àrùn ọmọ àdábàlẹ̀, ọmọ àfòmọ́òde, kò sí olúwẹ̀. Ikú ń bọ́ ọmọ ṣe ṣeré, ọmọdé ṣeré ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ìbínú Aláàfin. Kò síbi tíjà Ọlọ́run òde o, kò síbi tágbára Aláàfin òde, kò síbi tí ìdá ò ti lè báyàn. Àmọ́ ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má sọ nǹkan tá a mọ̀ mọ́. Ẹ má jẹ́ ká sọ nǹkan tá a mọ̀ mọ́. Àṣebàjẹ́ wọn ò lè lódó láyé. Ìyá mi, thank you. Wọn ò lè ṣe ni wọ́n sì ń rí ṣe lẹ́ni ni. Ọlọ́run ní pa gbogbo wa. COVID-19 yóò ní mú wa lọ. Àní rí jàǹbá mọ́tò, ẹ̀ ṣàmì. Àní rógun wàhálà wàhálà. Ẹ̀rí pé ó tójọ́ 3 mi jáde. Àdúrà náà fi ń ràn wá lọ́wọ́. Èèyàn tó ń kún lu òyìnbó lójúmọ́, Ọlọ́run ló mọ̀. Ìbá Amẹ́ríkà la wà, a jìnnà síbi tí kú tiẹ̀ pọ̀. Kọ́lọ́ máa yẹ kí ikú mú ẹ̀rọ kan nu wa. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má rope Wàsíù Àyìndé mọ́ Aláàfin mọ́. Ẹ dá K1 bú K1, ó tó jà rẹ̀ ẹgbẹ́ èmi ò gbìjà K1 o. Ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ torí Ọlọ́run, ayaba bàbá tèmi àti Wàsíù Àyìndé, wọn ò ní nǹkan pọ̀ rí. Ẹni tó bá dẹ̀ mọ K1, torí mi mọ Wàsíù dáadáa. Nígbà tá a jọ ń gbé sùn lórí kémi náà tó travel, mo ti mú Àyìndé láti kékeré mi. Ọmọ ògbóró tòdí kọ́ọ̀lì mi, inú síta mo dàgbà sí. Mo mọ Wàsíù dáadáa. Níjọ́ tí Olúwayé ti ń fẹ́ kò gbọ́mọ tó tírín rí. Gbogbo ìyàwó Wàsíù fàkìá báyìí ni wọ́n máa kún wájú kún lẹ́yìn bí Àjọkẹ́ Adé. Àwọn obìnrin tó nípọn ni Wàsíù ń fẹ́. Wàsíù Àyìndé òun bọ́ ọmọ tí Bádírá tínrín, kò ṣe ọmọ tó ra ara gbogbo ilẹ̀ rí. Kí ló dé ẹ̀dẹ̀ fọmọ lọ́mọlẹ̀? Ẹ jẹ́ kó jayé ẹ̀ náà. Kí ló fi kàn yín pé ọba kan? Yes, thank you, brother mi. Mi ń ṣe fídíò ẹni àwòtọ́ ni mi ń ṣe fídíò, mi ń fẹ́ jáde. James, kí ló fi kàn yín pé Aláàfin léyàwó jáde? Ṣé wọ́n máa ń bá èèyàn kọ? Ṣé bàbá ti mú divorce certificate wá fún yín ní online? Gbogbo yín ti rí pé ó le. Ẹjọ́ tó rọ lọ́hùn. Èmi bá yaba sọ̀rọ̀ láàárọ̀ yìí o, ayaba wà ń lé o. Kẹ́ ẹ sinmi wèrè, kẹ́ ẹ sinmi blogging òṣì, ẹ yé sọ nǹkan tẹ́ ẹ mọ̀. Wàsíù Àyìndé àti ayaba Bádírá kò sí ní tó jọ́. Ẹ lè dúró ọ̀rọ̀ yín mọ́bòmí, ẹ má bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ bàbá ń fi ọmọ kékeré. Kí ló fi kàn yín? Ṣé bàbá yín ni? Kí ló fi kàn yín? Kò kàn nobody. Bàbá ọmọ kékeré ló ń fẹ́ yín, kò yé yín ni. Aláàfin lápẹ́, Aláàfin òun fẹ́ yàwó kan. Gbogbo ọba tó bá ń fẹ́ yàwó kan, àwọn náà mọ̀ o. Bàbá tí wọ́n ń fẹ́ yàwó kan o. Kódà ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ yàwó kan, ó kàn try ni. Àwọn òun fẹ́ yàwó kan lu wa. Bàbá wo ọba bàbá tó bí bàbá 200 ní wáìfù ẹ̀ tí ò sí kíní kan. Kí ló wá kàn yín? Bàbá fẹ́ ọmọ kékeré, yín ò kàn yín náà. Ẹ ṣe lọ fẹ́ ẹ fún bàbá tí yín náà lọ́mọ kékeré. Kódà bàbá tó bí ìyá tèmi gangan, 93 years ló wà, ó sì fún ọmọ 25 years lóyún. Ájà Àjọkẹ́ wà lórí bíi ó bímọ. Ara wa máa ń le tá a máa fi kú ni. Eléyìí ṣe pé bóyá ẹnu dẹ̀ ṣe. Ìwọ tó bá fọmọ Ọ̀yọ́, ẹ testify. Ara wa máa le dọjọ́ kú ni. Kí ló wá dé? Kí ló kàn yín? Ẹ ti fìgbà kan sọ pé ọmọ àlè náà ń gbé kiri. Ṣé ẹ̀yin wọnú ààfin báwọn ṣe DNA test ni? Ẹni gbogbo òbejì bàbá ẹ lọ́mọ àlè ni. Ẹ sinmi agbájá náà, ẹ sinmi wótòwórò, ẹ yé sọ nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ yé dá sí nǹkan tí ò kàn yín. Gbogbo ẹ̀yin onísùkútù, ẹ yé tutukutu, ẹ sinmi. Wàsíù Àyìndé àti ayaba wọn ò ní nǹkan kan papọ̀. Mo rí ẹ, ìyá mi. Wàsíù Àyìndé wọn ò ní nǹkan kan. Ẹ̀dẹ̀ ń ròpọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ rántí, ìyá kan ló bóun náà náà, ìyá kan ló bí ọmọ. Kí ló kàn yín? Kó ní kálukú sọgbẹ́. Tẹ́ bá ń wọ owó yín, ẹ wá síbòmí. Ṣẹ́rọ́dọ̀ Aláàfin tẹ́ ń lọ yẹn, ẹ máa tẹ́ o. Ẹ mọ̀ pé mi ò dárúkọ èèyàn. Ẹni tó bá bá kó mú tiẹ̀, ẹ máa tẹ́ o. Aláàfin ń wò yín ran. Àgbà ti dé ni o. Tó bá jẹ́ gbà kan ni, wàá ti gbóòórùn ààrẹ. Ìwọ tó bá lóo burú, rántí ikú gá o. Ìwọ tó bá lóo burú, rántí ikú Bọ̀dé Thomas o. Ìwọ tó bá lóo lágbára, olówó lọ́wọ́, rántí ikú Bọ̀dé Thomas. Ìwọ tó bá dẹ̀ lálágbára ní ẹ, kò sẹ́ni tó lè fi ẹ́ ṣe kankan, ẹ rántí ikú Abíọ́lá o. Sáǹpù ni o. Gbogbo eléyìí tá a bá tiẹ̀ mọ̀ kan amọ̀tà Abíọ́lá, agbọ́tàn ti gà, agbọ́tàn Ẹ̀fúnṣetán Aníwúrà, agbọ́tàn Bọ̀dé Thomas tí ò tiẹ̀ tí ì pẹ́, bó tiẹ̀ jẹ́ pé wọn tí ì bí wa kò pẹ́. Ẹ̀ ṣe sinmi ẹ̀dọ̀. Bọ̀dá mi, mo rí yín. Akéwùgbẹ̀rú má gbẹ akéwùgbẹ̀rú kò ní bàjẹ́. Brọ́dà mi, tẹ bá fẹ́ pè mí, ẹ lè pè mí sórí nọ́mbà yẹn. Alájà, bá mi pèsè ẹ̀, ẹ̀gbọ́n mi fẹ́ sọ̀rọ̀. Bá mi fi ok, ó yẹ kémi náà mọ nọ́mbà yẹn náà lórí. Where is that number anyway? So ṣe mọ̀, gbogbo ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ. Èmi ò wá bí láti wá plédì fún yàn kankan. Àwọn ń bẹ̀rù o. Ẹni pé mo kọrin kẹlẹ́gbẹ́ mẹgbẹ́ tàbádẹ́ ń respect èèyàn, ń respect ẹni. Àwọn òwérò, àwọn òfin ṣáàtì tá à ń ṣe àfi gbowó. Ó wà ńlẹ̀ bíi ṣẹ̀kẹ̀rẹ̀, ó wà ńlẹ̀ bíi yẹ̀pẹ̀. Ẹ sin mẹ́dọ̀, ẹ má borúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Èèyàn ló bí sódà kọ́ máa gbọ́ ẹni. Àwọn èèyàn kàn ń pa mí ni, ẹ̀rín ń pa mí torí pé ẹ mọ̀ kankan. Kálukú ló ní wàá gba ìyá mi, kálukú ló ní tiẹ̀ lára ẹ̀. Ṣe sọ́gbà yín, ẹ sọ́gbà yín náà. Ẹlòmíì tẹ́ bá di bọ́ ṣe ń gbé ọ̀rọ̀ kiri, wọ́n kàn ń gbé nǹkan tí wọ́n mọ̀, nǹkan tó hàn rí, nǹkan tó mọ̀, kàn ń gbé kiri, wọ́n wá ń post ẹ̀ sí mi. Àwọn tó jẹ́ èèyàn gidi, tẹ́ bá ti mọ èèyàn gidi, wọ́n pè mí ni wípé ààrẹ, a gbọ́ ọ̀rọ̀ báyìí, ẹnu ẹ láti fẹ́ gbọ́ bóyá confam. Àwọn big sister mi, àwọn big brother mi, àwọn tí mo jù lọ, àwọn tó àjọ jẹ́gbẹ́, Wọ́n pè mí pé ààrẹ agbó nǹkan báyìí tí wọ́n pín kiri, kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá alájà má dá ẹnì kankan lóhùn tó fi lẹ̀, ẹni tó bá fẹ́ join kó join. Àwọn ṣe rí gbogbo yín ó ń dà wọ́n ní wèrè kan wà ń bì. Let me just find it, mò ń bọ̀ náà. Ṣe rí, ẹ má ẹ̀ka àwọn olórí burúkú wọ́n ní kan Ọpẹ́yẹmí àdè Ọpẹ́yẹmí, whatever tó bá wù ẹ́ kó gbọ́, a máa gbọ́ lẹ́yìn àti block ẹ ò sínú ẹ̀ mọ́. Ẹ̀yin wèrè irú yín kẹ̀rẹ́, ẹ máa dóko bí ajá ni. Mi ìbá ti má block ẹ̀gbọ́n alájà, èmi máa ń like irú àwọn tó bá ní challenge kí lè sọ̀rọ̀ fún wọn sórí gbogbo èsì táwọn wèrè tó ń sọ̀rọ̀ ò rí gbà, ebi náà ti máa gbà á. Bàbá mi Akéwùgbà Gold, ẹ lè pè mí sórí nọ́mbà mi. Ajé àjọ tó lọ lọ́n bá mi retest ẹ WhatsApp Nàìjíríà nọ́mbà yẹn sórí bíbá ẹ kí n pèsè sórí fóònù mi. Taofik Alao, kò ní bàjẹ́ fún ẹ. Ọ̀túnba Aláàfin òṣèré fín, Ọọ̀ni Ifẹ̀ òṣèré fín, Alákẹ́ Ẹ̀gbá òṣèré fín, Àwùjalẹ̀ òṣèré gbá létí, bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò kò ṣeé kojú bọ̀ o. Ṣe rí gbogbo yín, àwa mọ̀ yín, a dẹ̀ mọ̀ gbogbo inú yín, a mọ̀ wá inú ẹnìkọ̀ọ̀kan. Ẹnikẹ́ni inú yín tó bá rò pé bóyá òun ní agbára tágbára yẹn ń gùn kóun kúò nílùú òyìnbó àbíbikíbi tẹ bá wà, ẹ lọ sáàfin kẹ lọ pitú ọwọ́ yín. Ẹ bá tiẹ̀ dáàfin, ẹ kàn dé Àkẹsán lópin Ọ̀yọ́ àbí kẹ dé gáràjì ọjà kẹ wá sọ̀rọ̀, wọn ò ní fọwọ́kàn yín. Wàhálà ẹ̀yin náà máa wà nù èrè tá a máa máa lò lọ́yọ̀ọ́, ibẹ̀ lẹ́ máa dúró pa sí. So àwọn kan sọ pé kò sóògùn, oògùn tí ò sí yẹn, ọwọ́ máa tó bà yín. Ẹ sinmi o, ẹ sinmi o. Aláàfin ò ṣe é rí fín o, ẹ sinmi. Gbogbo ẹ̀ tẹ́ ń gbé ní ìsọ ẹlẹ́jẹ̀, tẹ́ ń parọ́ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ, Kùránì gan sọ ṣó ṣojú yín ni? Ọ̀rọ̀ tí ò ṣojú yín ẹ̀dẹ̀ ń gbé kiri. Ọ̀rọ̀ yẹn ò ṣojú yín, ẹ̀dẹ̀ ń gbé kiri. Ọ̀rọ̀ tó bá ṣojú èèyàn yẹn máa ń gbé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ confam. Ẹ wá mú ọlọ́mọ tẹ́ bá fẹ́ bá Wàsíù Àyìndé jà, ẹ direct message yín sí K1. Ẹ bá rí Aláàfin mọ́, ẹ bá rí Aláàfin fín mọ́. Aláàfin ò ń ṣẹgbẹ́ bàbá ńlá kù bàbá yín. Aláàfin ò ń ṣẹgbẹ́ ẹnìkan kọ́nu yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń blog news ẹlẹ́jẹ̀, Yorùbá ní sàkátà pàrà làásìtọ́, tó bá máa domi kó domi, tó bá máa ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ẹ sinmi. Tàbá wá ń dákẹ́ àbí tó ń dákẹ́ táwọn ọ̀rẹ́ ni sọ̀rọ̀ àbí tẹ́lẹ̀ ẹ̀ ń wò pé kò sẹ́ni tó lè kọjú sí yín, ẹ wá ń gbé news. Ṣẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mú news láàfin, àṣírí yín ti tú o. Ẹ tètè gbọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mú news ààfin, tẹ́ ẹ̀ mú news Ilé Ifẹ̀, tẹ́ ló ń fún àwọn blogger tó ń fún yín lówó, tó yẹ pé owó tó ń fún yín tí kò lè ra táyà mọ́tò mẹ́ta, gbogbo àṣírí ló ti tú sí wa lọ́wọ́. Owó tó ń fún yín tẹ́ ẹ̀ lè ná fóṣù 2, ẹ wá mú news inú ààfin, ẹ mú news tẹ́ bá gbọ́ nínú ààfin lé, ẹ gbé lọ fún wọn. Ẹ mú news tẹ́ bá gbọ́ láàfin Ọ̀yọ́, ẹ gbé lọ fún wọn. Ẹ má worry, COVID-19 ó ló máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí news tẹ́ ń gbé yẹn kò dáa. Kí ló dé? Ta ló mọ́ tán? Tọ́mọ bá tiẹ̀ ń ṣe tó gba ẹnu yín ni. Tẹ́ ẹ̀ bá rí nǹkan blog mọ̀, ẹ̀ rẹ̀ wá ṣẹ̀ṣẹ̀, ẹ wá ṣẹ̀ṣẹ̀ náà. Àwa kò nu ẹ tó ń bẹ̀rù yẹn kankan. Ìyá mi, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe lóní ọ̀rọ̀ elépè. Ẹ jọ tó Ọlọ́run ṣe rí gbogbo kínní yìí, à ń láti sòdodo ọ̀rọ̀ o. Ẹ wà lọ́nláìn, wọ́n ń gbọ́ yín o.
Hello sir.
Mò ń gbọ́ yín o.
Ẹ ààrẹ.
Mò ń gbọ́.
Èmi ni mo pè lẹ́ẹ̀kan.
Mo mọ.
Woman tó pè tán yìí.
Ẹ.
Kò ń ṣe wípé bóyá mo ní mi ò, kò ń ṣe pé bóyá mo búyàwó yín o, ṣé nǹkan tí mò ń sọ?
Ẹ kò lẹ́ búyàwó mi.
Kí wọ́n wo ẹ̀hẹ́n, so kò ń ṣe pé bóyá mo búyàwó yín, wàláì. Inú mi jẹ́ bí wọ́n ṣe express ara wọn. Ṣùgbọ́n lórí lẹ́lẹ́kejì, lórí ọ̀rọ̀ Máyégún àti ọba Lámídì Adéyẹmí, ẹ rí i pé látìgbà tí bàbá ti fi K1 joyè, kó tó di pé wọ́n joyè, Oyè yẹn kù bí ọ̀sẹ̀ kan làwọn kan ti ń wọ́n ti ń propaganda gbogbo nǹkan tí Bọ́ọ̀lù ṣe jóná, ọjà tó jóná yẹn, kò sí nǹkan tí wọn ò sọ lórí ẹ̀ pé Máyégún ló fà á tí gbogbo ọjà fi jó.
Tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ ni. Ẹ gbogbo ẹ̀ la gbọ́. Máyégún náà ló jó gbogbo ọjà Èkó.
Tó fìyàn joyè ó ní nǹkan tálàfin rí kó tó ń fìyàn joyè.
+1 314
Aláàfin ò kàn déédéé fìyàn joyè. Gbogbo àwọn ọba míì tí ò tó ọba tí wọ́n ń fìyàn joyè, wọn ò sọ̀rọ̀ pa wọn. Ó jẹ́ pálàfin lẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ìlara ni.
Kò ṣẹ́rí evidence àti pé wọ́n fi Máyégún joyè ló ń mú gbogbo wọn blog gbogbo nǹkan tó.
Wọn ò lè ṣe, wọn kàn ń blog, kàn ń jẹnu ara wọn yà ni.
Gbogbo nǹkan tó jẹ́ ń ṣẹlẹ̀ láyé ìsìn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ bloggers ló ti kọ́ sí mayens, ló ti kọ́ sí problem ní Nàìjíríà tá a wà.
Gan ni.
Oríṣiríṣi nǹkan tí ò true, gbogbo fake news yìí, òun ni ò jẹ́ kí Nàìjíríà gan rójú dì sí, torí gbogbo ọkọ̀ tí ò yẹ kẹ́lòmíì believe ló máa believe. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Tó yé mi.
Ẹ bá jẹ́ wo K1, àwọn tó jẹ́ music colleagues ẹ̀ gan tí wọ́n ń bu, ṣé ẹ rí kó dẹ́nì kankan lóhùn ẹ kò ń dáyàn lóhùn tó di eyín, torí pé ó mà tú ọ, ó jẹ́ sọ wípé òun tóun bá wọn tó lágbára tó, báwo lẹ ṣe expect kó máa bá àwọn èèyàn sọ nǹkan tí ò yẹ kó máa bá wọn sọ?
9 3 3 0 2 8 3.
Ṣé à ń kó respect ara ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Aláàfin kò jẹ́ pé Aláàfin ò mèsì ọ̀rọ̀, bàbá ti dàgbà tó di eyín. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ bàbá náà lẹ lè fèsì.
Àwa la máa fún wọn lésì o.
ST Louis.
Àwa la máa fún wọn lésì o. Kò tí ì dójú ẹ̀ ní, kò ì dójú ẹ̀. Tó bá dójú ẹ̀, àjọ máa fà á wọ̀nà wọn. Ẹ mọ̀ pé
Kọjá ìyẹ̀ kò ní ìdí kí Aláàfin sọ̀rọ̀ rárá. Ẹ̀yin náà ní kẹ́ fún wọn ẹ fún lépè.
Aláàfin ò lè pè ẹni tó bá fẹ́ pè é pè.
Tó bá rí Aláàfin fín, kòrónà ló máa porí tọ̀ ní ìgbésí ayé ẹ̀ tó di eyín.
Àmín.
Àwọn tó ní wọ́n ti dàrú táyé ń ṣe ni. Ẹ̀rí bàbá oníbàbà àdìsí èjì tó jẹ́ tó bàbá tó kàwé, tó jẹ́ mọ nǹkan tó ń ṣe, tó jẹ́ ń to ilé ẹ̀, ṣé èèyàn lásán ni, èèyàn lásán la lọ́pàá láàfin ni ó di eyín.
Ẹ
Aláàfin bẹ̀rù Ọlọ́run, tí ò bá ṣe pé bẹ̀rù Ọlọ́run táláàfin ní, ọ̀pọ̀lọpọ̀ ní ò bá ti kú dànù.
Tẹ́ ah bàbá mi Bàbá mi, ayé yẹn á da pẹ̀lú last statement yẹn o. Ẹ ṣàmì.
Àmín.
Ẹ ṣàmì, ayé yẹn á da. Ẹ ó dọ̀, ẹ̀gbọ́n mi náà ti fẹ́ pè wọlé.
ST Louis.
Oh, ẹ jọ̀ọ́, ẹ sáré sọ̀rọ̀, mo rí, mo ń gbọ́ o. Ẹ sọ̀rọ̀. Àwọn tí a ń gọ̀ akéwùgbẹ́rú máma dúró gbẹ̀kọ́ òun dà. Ẹ jẹ́ ń pe ẹ̀gbọ́n mi padà. Ó dà pé mo rí miss call yín sìn. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́.
Hello.
Yẹ bàbá, mò ń gbọ́ yín o.
ST Louis, Missouri, +1 314.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ gbogbo ẹni tó bá ń comment lórí ọ̀rọ̀ alájà yín pẹ̀lú woman tó sọ̀rọ̀ yẹn kán silent lórí ẹ̀, kán jọ̀ torí Ọlọ́run. Ẹ ti ṣàdúrà pé ò ní rẹ nìkan kan, Ọlọ́run ó dẹ̀ wọlé Alukur'an.
Àmín.
Pé ò ní rẹ nìkan kan nínú wọn.
Àmín, àmín.
Kán má stop program yìí torí tọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, thank you, brother mi.
Àfi Ọlọ́run bẹ̀ wọ́n ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ?
Program yìí tó gbọ́dọ̀ wáyé bọ́yọ̀ làbọ̀túnla títí gbà yẹn àti gbà approval lọ́dọ̀ kábíyèsí láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀tà gbọ́dọ̀ gbà approval náà.
Bẹ́ẹ̀ ni bàbá mi, báà ní ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé. Àkíní ilẹ̀ kọ̀ọ̀kan kó ní kálukú rí. Àwọn ò bẹ̀rù èèyàn o. Alájà Àjọkẹ́ Àdè, má bínú. Ìyá mi, ìyá mi tó pè náà, ẹ má bínú, òrò iye yín ni. Ọlọ́run ní jẹ́ képe mọ́ ẹnìkankan. Gbogbo ala máa jèrè ọmọ wa, gbogbo ala máa kéré oko délé. Ok o.
Hello.
Hello, mo gbọ́ yín kọ́là. Hello, aago yín lọ́dọ̀ yín bẹ̀ yẹn o.
Hello.
Hello, aago yín, hello, aago yín.
Àwọn nọ́mbà ni mo sọ.
Ẹ pé wrong.
Gbọ́dọ̀ kan ló wà bẹ̀rẹ̀.
No, ẹ pé wrong number o, ẹ pé wrong number. Hello, yìí tẹ́ fi ń gbọ́ wa. À ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín báyìí.
Hello.
Aláwọn èèyàn ń gbọ́ yín.
Hello.
Aláwọn èèyàn ń gbọ́ yín, à ń gbọ́ yín sẹ́.
Ẹ má bínú pé ajá sọ̀rọ̀.
Quebec, Canada.
Ẹ máa sọ̀rọ̀ yín.
438 833 2683.
Ẹ lè gbọ́. Hello.
Aláà ń gbọ́ yín sẹ́, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ta ló ń pè? Ta ló ń kọ̀? Who is that?
Láti Maryland láti pè.
Ok mà, mò ń gbọ́ yín sẹ́. Ẹ hold on.
Lágbára Ọlọ́run, kọ́kọ́ mi sọ ọmọ yín o.
But a ní láti sọ̀rọ̀ pé òkú tó ń bú Aláàfin àti Wàsíù Àyìndé, ó ti pọ̀ jù. Ìbínú ẹ̀ ló wà lára ẹni kan tẹ́lẹ̀ pẹ̀lú bá kọ́ bá ṣe bá máa fi sọ̀rọ̀ sábọ̀d. Bí àwọn yìí máa bí ọkọ̀ mi ṣe gbọ́ Ọlọ́run. Bàbá abẹ́gbọ́ Nàìjíríà, Wàsíù Àyìndé ò fẹ́yàwó lọ́wọ́ ìlú wa bẹ̀bẹ̀ lọ. Wọ́n fi Wàsíù Àyìndé lọ́wọ́ ṣàánú ìyá ẹ̀ ọ̀kọ́ tó gbé ìyàwó.
Àbí?
Abẹ́ sọ ìyá
Ẹ ṣe ìyá, ẹ ṣe, ẹ ṣe.
Why did the boy ní this that's like
Thank you, thank you very much. Kí tó gbé Montre, aago Montre rántí pè yìí o. Hello, kọ́là. Hello, wọ́n gbọ́ yín.
Ok, àwọn náà fẹ́ dá sétò ni.
Mo ń gbọ́ yín, brother mi, kò ní bàjẹ́.
Ẹ jẹ́ kó máa yé wọn o. Aláàfin ò kì í ṣe ní àrífín o. Aláàfin ò kì í ṣe ní àrífín o. Kò dẹ̀ sí champion lórí Facebook o.
Kò sí o.
Kí àbúrúkú yẹn kó lọ ṣọ́ra ẹ o.
Níbo? Kò sí champion bí kankan.
Kó lọ ṣọ́ra ẹ. Ó ti ń pọ̀ jù o.
Kó ní kálukú sọ wá gbéjẹmọ́wọ́ ni.
Oníkálukú kan ṣojú àgbẹ̀gbọ́n tí ẹ bá fẹ́ ta yín, ọba aládé kò kì í ṣe ẹni tí wọ́n fi ń ta yín nílẹ̀ Yorùbá o.
Ó sú mi o.
Wọ́n bá tẹ̀ máa fọba ta yín, kì í tún wá ṣe wá Aláàfin o.
Ó sú mi o.
Kì í ṣe wá Aláàfin o.
Kò tiẹ̀ wá sí, kò sí respect, kò sí ọ̀wọ̀, kò sí kankan mọ́.
Ó ti ń pọ̀ jù.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù ní.
Àwọn tó dẹ̀ ń sọ pé àwọn blogger kan gbé wọn kíní kan kíní kan, àwáwí ni gbogbo wọn ń sọ. Gbogbo àwa tá a wà lórí Facebook, àmọ́ ibi tó ti bẹ̀rẹ̀ kó tó di pé àwọn blogger gbé. Ìyá Esabod yẹn, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sọkúsọ yẹn láti last year.
Kò sẹ́ni tí ò mọ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
Wọ́n máa sọ pé àwọn blogger kan tó gbé, àwọn kan ṣe kinní kan kinní kan, ìyá yẹn gangan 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 gangan.
Àní
òun ló ń dá wàhálà yẹn sílẹ̀.
kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
Òun gangan ni.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn ṣe rí.
Kọ́ lọ ṣe gbé ewé agbẹjẹ, nítorí pé tẹ́ ọmọ Yorùbá ní gbogbo wa, téèyàn bá kàn tiẹ̀ lo àdàbí ọkàn pẹ̀ tó ń sọ yẹn, tó bá kàn àdàbí nìkan tí tó pé àti tó bá yẹ pé kìíní yìí o ó ṣẹlẹ̀, báwo lèèyàn ṣe máa dunnú, báwo lèèyàn ṣe máa wà níbi pé kóun máa jẹ, níbi pé kóun máa yé èèyàn jẹ, káwọn kan máa ké, kí wọ́n dẹ̀ máa sọ pé wọ́n yẹn wọ́n fi ń lówó lọ́wọ́.
Thank you.
Ìyẹn ni wọ́n fi Ó kú díẹ̀ káàtó.
Ẹ̀yin kan wà.
Kọ́ máa ṣe sọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wọn tọ́jọ́ wà lórí Facebook, kọ́ máa ṣe sọ́dọ̀ Aláàfin rárá.
Àtọ́.
Aláàfin ò kì í ṣe ní àrífín o.
Bẹ́ẹ̀ ni, brother mi.
Kì í ṣe ní àrífín. Gbogbo ìtọ́jà máa ń sọ yẹn, ayé ìsìn náà kò jọ ayé àtijọ́ o, ṣùgbọ́n kọ́ rántí pé báyé ìsìn bí kò ṣe jọ ayé àtijọ́ náà, àdàbí wà o, àdàbí wà tó dẹ̀ sì ń jẹ́.
Tó à confirm.
Tó ń jẹ́ dáadáa tó bá gbé nípa àṣà sí àbí nǹkan pé téèyàn bá kàn finú kan sọ̀rọ̀ pé ọmọbìnrin tó ń bà lórúkọ jẹ́ yẹn, bọ́mọ yẹn ṣe kéré gan, tọmọ yẹn bá kàn wà nínú ilé gan, tó bá ṣe pé ní bọ́mọ yẹn ṣe kéré pé àti ní ìbáṣẹlẹ̀, ó máa mú ìyá yẹn nà.
Burúkú. Ah, brother mi,
ọmọ
ọmọ tó ń dárúkọ yìí gangan òòṣà ni.
Wọn náà wọ́n bímọ títí
Hey, mo rẹ́rìn Spanish kékèké, mo rẹ́rìn Spanish.
Ọlọ́run la fi bẹ̀ Kì í ṣe Aláàfin ló yẹ kó máa ṣe fún nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ojú wa ló máa ṣe. Wàláì, kò sólùwẹ̀.
Kó jọ nítorí tó máa ní personal thing pẹ̀lú Wàsíù Àyìndé.
Kọ́ lọ bá ẹ lọ bá Wàsíù Àyìndé, fi bàbá lè kẹjẹ kó rí yín pé confirm ọ̀rọ̀ ni. Eléyìí ti kọjá level pé àwọn èèyàn ń ṣe kíní kan. Ẹ jẹ́ kó rí yín pé ẹ lọ bá Wàsíù Àyìndé, òótọ́ ni, ẹ fèsì Wàsíù. Ẹ ti ń ṣí èrè. Tàbá wa ń dákẹ́, ẹrù pa àmọ́ kọ́tà lè sọ ni.
Tí wọ́n bá dákẹ́, wọ́n kàn ń dákẹ́ náà ni.
Yes, àkàn ń dákẹ́ ni náà, eléyìí ti pọ̀ jù náà. Kí ló dé?
Àbẹ̀ tí nǹkan bá ti ń pọ̀ jù Náà ni Ni gbogbo wa nà.
Ah, number one. Number one ọba.
Ẹlẹ́ran ara ni gbogbo wa, kán jọ kán jẹ́ kó mọ níbẹ̀ yẹn.
Ẹ ṣé jàre.
Kán jẹ́ kó mọ níbẹ̀ yẹn.
Brother mi, ẹ ṣé gan, ẹ ṣé gan. God bless you. Ẹ jọ, mo fẹ́ fi àsìkò yìí sọ kinní kan fún gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ kí tó gba kọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ, brother mi Prince Rẹ́mọ Nurudeen Banjo, the next king lágbára Ọlọ́run, wọ́n ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ pé àwọn máa pa màálùú, àwọn dẹ̀ máa ṣe rice fún gbogbo ọmọ Rẹ́mọ lọ́la. Wọ́n ní kí gbogbo yín ẹ máa, àwọn máa pa màálùú, àwọn dẹ̀ máa ṣe ìrẹsì fún gbogbo ọmọ Rẹ́mọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn, nítorí ọ̀rọ̀ kólé ó gbélé tá a wà yìí. Wọ́n ní àwọn máa pa màálùú, àwọn dẹ̀ máa ṣe ráìsì fún gbogbo àwọn ọmọ Rẹ́mọ lọ́la. Eléyìí máa ṣẹlẹ̀ ní ìlú Rẹ́mọ. Ẹni tó ní kí n sọ ọ̀rọ̀ yìí ni Prince Nurudeen Banjo, Prince Nurudeen Banjo, Prince Akarigbo Nurudeen Banjo, àwọn ọmọ Rẹ́mọ ni, ọmọ ọba Rẹ́mọ ni. Wọ́n ní ọ̀la àwọn fẹ́ ṣe àṣejẹ àti oúnjẹ, àwọn máa pín oúnjẹ fún àwọn ọmọ Rẹ́mọ. Ṣé mo wí ire o? Lẹ́ẹ̀kan sí, brọ́dà wa Nurudeen Banjo, wọ́n ní àwọn máa ṣe kinní fún àwọn ọmọ Rẹ́mọ. Hello, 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 alájà.
Ẹ lọ́làjì.
Ẹ ó wà lórí.
Jọ, lady kan wà lórí ibẹ̀ yẹn, Rónkẹ́ Akínṣọlá, bá mi block ẹ̀.
Alájà, fi wọ́n lẹ̀, jẹ́ kó máa sọ nǹkan tó bá wù wọ́n.
Lady yẹn ò, no, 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 lady yẹn ò follow o. Bá mi block ẹ̀, bá mi block ẹ̀, because mo ní kí wọ́n má dárúkọ èèyàn ń bí. Kò séèyàn kankan tó ń bẹ̀rù èèyàn. We are not scared of anybody, so stop mentioning people's name. Mo tún wá sọ pé èmi scared. Kí ló ń fa gbogbo yẹn?
Scare ta ni?
Alájì, block ẹ̀.
Dúró, scare ta ni? Sọ̀rọ̀ tán, scare ta ni?
Oníṣẹ́ mi, èmi scared of Esabod.
Nítorí kíni? Ṣẹ́sàbọ̀dù fún ẹ lówó ni? Àbẹ́sàbọ̀dù àwọn wà nù ẹ tó fún lówó ni?
Bá mi block Rónkẹ́ Akínṣọlá yẹn, bá mi block ẹ̀.
Mo ti ìjọba, mo kí yín, brọ́dà mi. Ẹ.
Wọ́n wá lo ó lé mi scare of Esabod.
Ok, ó lóun scare of Esabod.
Nítorí pé mo ní kọ́ máa mention èmi tí mo ní kọ́ máa mention èèyàn, ó yé mi because so many bloggers ló gbé kinní.
Canada, +1 4 3 7 230.
Rónkẹ́. Ẹ jọ, wọ́n ní kẹ́ lọ sinmi díẹ̀, ẹ má da péjì wa rúmbì. Hello. Hello.
Hello, sir.
Yeah, báwo ni? DKY, pè sórí WhatsApp number.
Hello.
Mò ń gbọ́ yín o, ìyá mi, mò ń gbọ́ yín sẹ́, mò ń gbọ́ yín.
Ẹ káàsán, ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Àti Canada la ti ń sọ̀rọ̀.
Mo ti rí bẹ́ẹ̀, mo ń tirẹ́, mo ti rí.
Ẹ jọ̀ọ́ sir, ṣe rí ọ̀rọ̀ tó ń lọ yìí, like èèyàn gbọ́dọ̀ put a stop to it.
Thank you.
Like ó ti ẹni yìí, ó ti ń rí àwọn kábíyèsí fín jù. Ó dẹ̀ ti ń pọ̀ jù. Tí nǹkan bá dẹ̀ ti ń pọ̀ jù, wọ́n ní tí bàtà bá ti ń ro pọlápọlá, ó tó ṣe bí òwe o, ó tó fẹ́ yá ni.
Wàláì.
Because we get too much of this woman. It's getting too much of her. Ó dẹ̀ dàbí pé àwọn èèyàn jókòó, wọn ò fẹ́ ṣe nǹkan kan sí rárá.
Ẹ ọ̀rọ̀ náà là ń sọ lórí ẹ̀, mò ń gbọ́ yín o.
She's so full of herself because ó ń rí gbogbo ọba fín, kò tiẹ̀ not even especially the Aláàfin, number one ọba, kí irú obìnrin yẹn kó máa rí fín.
Kò sọ́wọ́ mọ́.
Ó ti pọ̀ jù.
Àrífín ti pọ̀ jù ní, kò sọ́wọ́ mọ́ ni. Ẹ ṣe mọ̀ wípé mo sọ síwájú, mo ní ẹni tó bá rántí ikú gáà á sinmẹ̀dọ̀, ẹni tó bá rántí ikú ẹni tó bá rántí ikú Ẹfúnṣetán Aníwúrà á sinmẹ̀dọ̀, ẹni tó bá rántí ikú Bọ̀dé Thomas á sinmẹ̀dọ̀. Ẹni Aláàfin ò ṣe é rí fín. Àwa kúrò nú ẹni tó ń bẹ̀rù èèyàn, tá a bá ń bọ̀wọ̀ fún yẹn, ẹni tí ò bá ti lè ṣẹ́rí tèmi. Yorùbá ní sàkátà pàrà láàsín tọ́, tó bá máa ṣomi kó ṣomi, tó bá máa ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ìwọ tó o bá ti respect Aláàfin, o ò lè gba respect kankan lọ́wọ́ àwa. Kò sí àwíjàre.
Because
Ṣẹ́rí gbogbo alájà ló ń sọ, ìyàwó mi ló ní pé kọ́ má dárúkọ. That is my wife. Ó dẹ̀ ní.
No, yẹn tí òun ò bẹ̀rù anybody. Why will people be afraid of her?
So now, alájà, you just have to put stop on it. Ẹ gbàgbé yẹn.
No, ẹ má yẹ kó bẹ̀rù ẹ̀. Tẹ bá ti ń sábà ẹ̀ Aláàfin fún ara ẹ̀ ló lọ nìyẹn, because ẹni tó lè lanu tó máa bú Aláàfin bẹ́ẹ̀ yẹn.
Sábà. Sábà ta ni? Èmi ò sábà èèyàn kankan o. Kò sí ẹnì kankan tẹ́mi sábà níbi tẹ́mi bàdé lọ́jọ́ orí mi. Mi ì tí ì rí blogger náà, mi ì láṣìírí lọ́wọ́ blogger tó fẹ́ blog mi. A mọ̀ pé gbogbo blogger irọ́ náà ló máa ń wá kiri. Èmi ò sá.
Irọ́ ni, irọ́ ni gbogbo ẹ̀, kò jẹ́ kankan, kò jámọ́ kankan.
Ìyá mi, èmi ò sábà nobody. Àgùntàn jẹ́lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ owó oníkálukú ló ń jẹ. Orí péèjì mi lélẹ̀. And the reason tíyàwó mi ṣe sọ bẹ́ẹ̀ ni pé kò fẹ́ ká dá kinní yẹn kó má di wọ́tùwọ́lù, kó má di pé kò wọ́n ní nísìn. Mo ò rí program yìí ṣe dáadáa mọ́ because I didn't go direct. Pàtàkì èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹgbà kan, so mi ì rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi ì rí sọ dáadáa.
If she has problem with K1, she should face K1 straightly.
That's why tí alájà ṣe sọ yìí pé Kí wọ́n bá dárúkọ èèyàn kankan bí gbogbo alamọ bóyá lọ, àmọ́ ibi tó ti bẹ̀rẹ̀. Ayaba mo ti bá sọ̀rọ̀ lẹ́nìí, ayaba gangan ti dárúkọ Esabod fúnra rẹ̀. Eléyìí pé kóníkálukú kàn sí mẹ́dọ̀ ní tẹ́ bá máa bá K1 jà, ẹ fèsì K1. Ẹ fi bàbá lẹ̀. Bàbá ò ṣẹgbẹ́ nobody, bàbá ò ṣẹgbẹ́ ìyá.
No, he's really getting too much of this woman.
Bàbá ò ṣẹgbẹ́ ìyálà ìyá anybody.
He's getting too much of her.
Forget it. Ó bá dọ̀lẹ́ lè blog mi o, I don't give a fuck. Bàbá ò ṣẹgbẹ́ anybody, ẹ sọ bẹ́ẹ̀. Tí Wàsíù bá ṣe yẹn, fèsì Wàsíù.
United Kingdom, +44.
Thank you jàre ìyá mi.
40.
Ẹ ló jàre. Hello kọ́là.
Hello, ẹ kúrọ̀lẹ́, brother mi.
Ẹ kúrò lẹ́jàre.
+49.
Mo ń gbọ́ yín.
Ṣe rí àwọn èèyàn wa, wọ́n máa ń fọ́n nìgan.
050.
Nǹkan tó yẹ ká máa yan, ká máa sọ, wọn ò ní sọ. Ọ̀rọ̀ Esabod, what has Esabod got to do with this?
Wọn ò jẹ́ aṣọ kan ló gbé.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ yẹn, brother mi.
Nǹkan tálájà ń sọ náà nìyẹn.
Ẹ̀yin náà ti sọ̀rọ̀ mi, gbogbo everybody ló gbé kinní. Even àná àná yìí, pọ́sà pọ́ndà ó sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Even Esabod gan lẹ́nujọ́ mẹ́ta ìkan tá a fi ń wò gan àti ìrí kó sọ̀rọ̀ kábíyèsí. Why tí àwọn èèyàn, torí pé wọ́n ti ní beef pẹ̀lú obìnrin yẹn, so gbogbo èèyàn tó bá ti ń ṣe show lórí platform báyìí, wọ́n láti dárúkọ woman yẹn ni. Why táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ṣé wọ́n lè lọ bá àwọn èèyàn jà lórí Instagram ni? Àwọn tó gbé, àwọn èèyàn tó ń sọ Nàìjíríà tó gbé káàkiri, ṣé bíbí kan ló ti dọ́dọ̀ Esabod?
WhatsApp audio.
Kò tí àti ìgbọ́ gbogbo 2 weeks, 3 weeks, week tá a wà yìí, obìnrin yóò tí mention ọba yìí, kò tí sọ̀rọ̀ pa obìnrin. Wáyé táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ìyàwó yín tó sọ pé kó má sọ̀rọ̀, mo mọ̀ wọ́n dáadáa, alájà. Ìyàwó yín tó ní kó má mention orúkọ woman yẹn, orúkọ anybody lórí ibẹ̀ yẹn, she has the point, torí gbogbo orú nǹkan báyìí náà ni, torí ọmọ ayé àtọmọ ewé wọn ti ń jà, so àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ayé máa pè wọlé láti máa instigate yín, kí ló máa bí yín. Ẹ sọ̀rọ̀ ń sì ẹ ní èèyàn mẹ́jọ ló ti dárúkọ fún yín, which Esabod probably ó lè wà included, ó lè má sí bẹ́ẹ̀. Why are people emphasizing Esabod nìkan? Ṣé Esabod nìkan ló sọ̀rọ̀ yìí ni? What's the big deal about it?
Any point, any point.
Tó lè fẹ́ sọ ní bàbàrà ẹ sọ topic Esabod, topic everybody táwọn ẹ̀ enjoy. Kí ló dé àwọn ọmọ Nàìjíríà bá báyìí? Tábà ti ní ìjà, ẹ lọ sí, go to your platform and Esabod. Ọ̀rọ̀ ọba ló tún ìyá Esabod. Let's raise what problem you people, bunch of idiots. Ẹ ṣé, brother mi, ó dàbọ̀.
Thank you, thank you very much. Ọ̀túnba, à ń gbọ́rọ̀ yín o. À ń gbọ́rọ̀ yín, Ọ̀túnba. À ń gbọ́rọ̀ yín, Ọ̀túnba. Hello. Ọ̀túnba, a gbọ́ yín o. Hello. Hello. Ọ̀túnba, kọ́ yín ò wọlé o. Call from Ireland. A máa ṣe nǹkan o. Hello. Hello. Hello.
Gbọ́ mi.
Ok, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀lú tó ń gbọ́ mi.
Mò ń gbọ́, mò ń gbọ́. Ta ló ń sọ̀rọ̀? Mò ń gbọ́.
Mo rò bí ó yẹ kó lọ sórí Instagram, kó lọ sínú newspaper, kó lọ Facebook. Why you facing me?
Màmá, ṣé ẹ gbọ́?
Ṣé newspaper tí newspaper bá kọ̀ọ̀kan lè mi máa live?
Màmá ẹ sá, màmá ẹ sá.
Ṣé wọ́n sì lórí YouTube ni? Àwọn bloggers gbé wà lórí YouTube now. Why tó gbé kàn fẹ́ máa lórúkọ Esabod láti máa pull crowd, tó jẹ́ káwọn ọ̀pọ̀lọ́ wéèrè kan máa sẹ́gìrì sí mi níbẹ̀?
Màmá, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Èmi ò fi ń pull crowd o láyéláyé ìgbà.
Ẹ ókè, àwọn wèrè ọmọ ayé tó ń ṣépè fún mi bẹ̀ yẹn ń kọ́.
Ẹ màmá, èmi
Ṣé mi èmi nìkan blogger tó gbé dàbí blogger bá gbé ní sìgá nìkan la máa sọ?
Màmá ẹ
Pé wà sí o ẹ gbéyàwó ẹ.
Mama, ẹ listen o, ẹ listen. Esabod, Esabod online. Let me just tell you this. Ṣe rí, wọ́n gbé blogger jáde, àwọn gbé ọ̀rọ̀ jáde. Ìgbà tí mo sọ̀rọ̀ mi, mo ní list èèyàn mẹ́jọ. Èmi ò mọ ọmọ ayé, èmi ò dẹ̀ mọ ọmọ ewé. Tèmi ni pé kí n proof nǹkan tí ò bá
Why tí wọ́n fi ń kọ́ ọ̀tọ̀ ń rí fàṣẹ mi? Ọ̀kíní yẹn, news yẹn, wọ́n ti gbé jáde láti bí 2 weeks. Ó wà nínú newspaper, go and Google it.
Ẹ mo mọ̀, wọ́n fẹ́ kámi àti yín jà mọ́.
Why tó pé mi ní problem gbogbo wọn náà?
Ẹ màmá, ṣe rí ọ̀rọ̀ yẹn, ìyẹn ẹ mọ̀ wípé tèmi bá ṣe nǹkan tèmi máa ṣe straight ni, and I will never come over and mention somebody's name. That is why tí mi ṣe fẹ́ mention. Ìgbà tí alájà mi pè wọlé tó.
Tóbìnrin kan ṣe
Ìgbà tó mẹ́sàn yẹn kí tó pè wọlé tó pariwo Esabod, Esabod, wọ́n ń ṣe èrè ni.
Ẹ àwọn tó ń pariwo Esabod ló ń pariwo. Alájà ní kí anybody kó má dárúkọ èèyàn kankan lórí bí wọ́n ní kó má dárúkọ ẹnì kankan lórí bí.
Kọ́ lọ báwọn newspaper tó gbé náà.
That is the point. So eléyìí ti kọjá pé bóyá I'm not doing my show purposely because of you.
Any ọba ni any blogger lè blog. If there's any news trending, any ọba, anybody lè blog. Ọba ní òdìjọ́ kẹwọ́n ṣe mọ blog ọba Iléṣà. Last blog tí mo ṣe last year, nígbà tí ọba Ọ̀yọ́ tó ní òfẹ́ Fájímọ̀bí sílẹ̀, I came out. Ibẹ̀ àfàjímọ̀bí lọ́yọ̀ State. Kí ni ìṣòro tó ń lọ pé tó ń ṣépè fún mi níbẹ̀ yẹn? Ó yà wèrè ní kó má lọ wá bí wọ́n ṣe yọ kóńsẹ́tì.
Èmi ò tiẹ̀ mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀, èmi mú kàn mọ́ pé yọ.
Kọ́mẹ̀tẹ̀ ló ń rólù kiri náà, ó ní náà tó ń ṣépè fẹ́mi. Mo lè blog ẹni ọba, ẹni ọba tó bá ti trend, tí newspaper bá ti gbé, máa gbé wá sọ́dọ̀ mi. Ẹni ọba tó bá ti involve nínú politics, of course ó ti expose ara ẹ̀.
Màmá, màmá.
Ẹ má dùn kòkò mẹ́mi o, ẹ má dùn kòkò mọ́ mi, ẹ dá padà, ẹ dá òun yẹn padà.
Màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ dá dúkòkò kọ́ lélẹ̀. No, màmá.
Why are you involving my name?
No, ẹ tó bá Ẹ fèsì àtó involve name yín.
Why are you involving my name? Oní blogger mẹ́jọ ni wọ́n kó forúkọ ẹ̀. Ó ṣe dárúkọ àwọn blogger méjì tó kù náà.
Èmi ò ní láti dárúkọ nítorí wọ́n mẹ́sàn orúkọ yín ni. Kò sẹ́ni tó mẹ́sàn yín bì. I'm not doing my post because of you.
Ẹ̀bùn tó yẹ kó sọ pé mi nìkan kọ́ mo sọ́nà, àwọn bloggers gbogbo wọn ló gbé náà. Èyí àbí kí ni gbogbo eléyìí? Táwọn máa yẹ wájà platform ẹ̀rú tó sọ di fracas.
Ara ẹ wo màmá, ẹ má worry, ẹ jẹ́ kí n máa bá kinní mi lọ. Ṣẹ́rí, let me just tell you this: ẹ lè blog anybody, but èmi máa fi correction ìtọ́ ẹ̀ mo ṣe ní oníkálukú ló lè sọ tó bá wù. That's why tí alájà ṣe ní kí wọ́n má dárúkọ èèyàn kankan lórí bí. So tí ẹ bá.
Ẹ̀bùn tẹ́bí kí kábíyèsí Aláàfin kó lọ sùn Punch newspaper náà.
Bàbá ti kọjá level yẹn, màmá.
Ẹ why they mention my name?
Bàbá ti kọjá level yẹn, kéèyàn ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
But àní why tẹ̀ fi ń darúkọ mi yàn lórúkọ mo lórúkọ ni. Why tó fi yẹ pé mi ni wọ́n pèlè lórí?
Ta ló ń darúkọ yín? Àwọn tó ń darúkọ yín ló ń darúkọ yín, èmi kọ́.
Tó wọlé orí tó ń darúkọ Esabod.
Ẹ but Bọ màmá, ẹni tó ń pè wọlé ló ń darúkọ, not me.
tó ń darúkọ Esabod.
Mo dẹ̀ ń try láti sọ pé kó má darúkọ.
Ẹ̀bùn tó yẹ kó sọ fún àwọn newspaper, ẹ kọjú sí Punch, ẹ kọjú sí Vanguard.
Ṣẹ́rí.
Bí ọba Ọ̀yọ́ bá tún ṣe tó ọba tó jáde lọ́la, màá tún gbé.
Tẹ́ bá gbé, àwa náà sọ nǹkan tá a mọ̀.
Kò má tà.
Irọ́ ló ń pa.
Kò di fáwọn ní newspaper.
Kò, irọ́ ló ń pa.
Kò di fá.
Bọ́ màmá, gbogbo ọ̀rẹ́ sọ irọ́ pátá ni, kò sóòótọ́ ń bẹ̀.
Ẹ bọ̀, you can buy newspaper sọ. Ṣé mi mo ní newspaper ni?
Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, màmá, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀.
Ṣé mi mo ní newspaper ni? Àbí òun mo ṣẹ́tẹ̀ mi ṣe ní blogger lèmi náà. Àwọn máa highlight news ti máa rí ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.